Èèyàn mi, ó pẹ́ ta ti rà á yòókù dá ẹjẹ́ sáré sọ̀rọ̀ náà ẹ̀ wá.
1 million wọ́n fún wa.
Inú ẹ̀ gbọ́.
Chief ni mi, ẹ má sọ pé inú mi dùn. Chief Olúbàdàn lè lọ. No, mi ṣe chief village.
Koiki Media bring the work closer to us. Ẹ ṣé gan ni. A máa padà wá sí live, a fẹ́ sọ̀rọ̀ ẹ ṣé gan.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀ padà. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan wípé a tún máa mú wá tó bó bá ṣe ń lọ náà ni a máa mú wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti wà lọ́dọ̀ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn bàbá wa Ládọjà. So wọ́n ti ń bẹ ní ọ̀dọ̀ wọn bá ṣe ń sọ̀rọ̀ yìí. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa farabalẹ̀ kí ẹ máa bá wa wo bí gbogbo ẹ̀ ṣe lọ. A ó tún dá padà síbẹ̀. So wọ́n ní kí ẹ̀yin èèyàn wa, so wọ́n ṣàlàyé ńbẹ̀ yẹn, bàbá Olúbàdàn fẹ́ bá ọmọ wọn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, náà fi ní kí àwọn èèyàn ó jáde síta. So tán bá sọ ọ̀rọ̀ yẹn tán, wọ́n tún máa padà. So ẹ já sáré wo bó ṣe lọ, ẹ já tún padà, ẹ jẹ́ ká padà sí.
Koiki Media, sorry.
A máa screen yẹn later. Ẹ ní sùúrù, a máa screen yẹn later. Ní sùúrù, a máa screen ẹ̀yin media rẹ̀ tẹ́ máa wọlé. Ẹ wọlé ibi by call entrance. A máa screen ẹ̀yin media tẹ́ máa wọlé.
Wọ́n ní kẹ́ máa ti
Iwájú lọ.
Media.
Sá.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ ẹ̀ ṣẹ́gun.
Where you go now? Where you go before?
Punch.
Koiki Media.
Punch. Oya ẹ
Guardian.
Vanguard, Vanguard.
Ẹ jẹ́ kábíyèsí jáde sí ibẹ̀.
Okay. Ẹ clear nation.
Koiki Media will bring the work closer to your doorstep. A ti wà ní pálásì bàbá wa Olúbàdàn. Bàbá ti wà nínú yàrá pẹ̀lú wọn. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé nísìnyí sí ọ̀dọ̀ bàbá.
Ẹ̀yin media wọ̀.
Ó yá, ìdáhùn.
Ẹ má jẹ́ ká rìn jìnnà.
Koiki Media will bring the work closer to your doorstep.
Abẹ́kọ̀ agbọ́dọ̀
A wà ní ààfin bàbá wa Olúbàdàn. Kábíyèsí. Ọba Rasheed Adélájà Ládọjà of ilé bàbá la wà ń sìn. Koiki Media will bring the work closer to your doorstep. Tó sọ táwa ni wọ́n máa wò. Ohun tí wọ́n ń sọ fún wa báyìí ni pé tí ò tí jẹ́ ká ti wọlé. This my own.
Tí mo mean by kìnínní nù.
Koiki Media will bring the work closer to your doorstep. Bàbá ò tí sí lórí síìtì mi ò tí jẹ́ kán jẹ́ kí a wọlé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé sí ọ̀dọ̀ ibi tí kábíyèsí wa wà.
àti bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Lé wọnú mọ́tò lọ mọ́ ayé.
Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ bá wa share, ẹ bá wa share. Bàbá ti wà nínú ilé pẹ̀lú kábíyèsí ní kò pẹ́ kò pẹ́. Ẹ máa rí wa pẹ̀lú wọn.
Wọ́n ń ṣọmọ Ìbàdàn.
Ọdún wa máa wọlé, wọ́n ní bàbá òsì lórí síìtì
Ó yẹ ẹ fẹ́ ṣe.
Bá mi sọ owó ta fún mi.
Ẹ bèrò kankan o.
Nígbà tí ẹ dìtẹ̀ nìkan lẹ́yìn ilé ọ̀rẹ́.
Ẹ bèrò, ẹ̀yin kan lẹ fún wọn ní information. Pé kí n máa jáde.
Ilé bàbá ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, ilé wọn ni a wà ẹ́ níbi tí àti wá dé bàbá lálejò. Koiki Media will bring the world closer to your doorstep.
Èmi gbàdúrà ni mo sọ fọ́lọ́run torí ẹ̀ lọ́ọ́ fi jọ lówó. Èmi ò lójo torí pé èyí ni pé gbogbo ìwọ mo ti sísì mo ti.
Wọ́n sàbẹ̀rẹ̀ tí sọ̀rọ̀ dùn tí ìbẹ̀rẹ̀ wọn ló sùn bí lónìí. Ọ̀rẹ́ ti yọ yẹn. Àgbo pọ̀ yọ yẹn ni tó wẹ̀ lẹ́yìn sóòtù.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà bá wa ṣe sùúrù, ẹ bá wa ṣe sùúrù, ní kò pẹ́ kò pẹ́ ẹ máa tó rójú bàbá àti kábíyèsí.
Ọmọ ẹgbẹ́ ìgbà tí mo lọ ó ti jẹ́ jẹ́ mo jẹ́ ní nídìí owó ẹ̀gbọ́n mi wà ní owó láàárọ̀. Bàbá ìdá.
Ilé bàbá ni a wà, bàbá wa Olúbàdàn ọba
Àwọn onírà mo ní wáìtì ẹ̀rọ wọ̀ ní recognize.
Adélájà Rasheed Ládọjà, ilé bàbá la wà ń sìn. Ẹ bá wa gbọ́ lè ṣe bọ̀ kẹ́dẹ̀ bá wa ṣe sùúrù sórí rẹ̀. Wọ́n ti pè wá wọlé bẹ́ẹ̀ yẹn, so ẹ máa share, ẹ máa bá wa máa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ilé bàbá láti ń wọ̀ lọ yìí. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ wọ́n tẹ̀ fi tẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa share, ẹ bá wa share.
Dọ̀tún jọ, you be my backup o, abeg.
Koiki Media will bring the work closer to your doorstep.
Orí ọpẹ́ ló, orí ọpẹ́ la wà.
Ẹkún ọpẹ́ ló ń sun.
Ẹkún ọpẹ́ ni o.
Olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ni ẹ ti ń wò lórí tí wọ́n ń fọwọ́ ra kábíyèsí. Bàbá lẹ̀ ń wò yẹn pẹ̀lú bàbá wọn. Koiki Media will bring the work closer to your doorstep.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí mo mọ bàbá mi Olúbàdàn, ìmọ̀ yìí pé oore tí oore kú tí ó rè àti ìdààmú tí ó yẹ lórí mi mo fi mọ kábíyèsí jọ ẹ̀. Bàbá mi lórí kan lọ pè wá bá àwọn dókítà. Àṣé Ọlọ́run fẹ́ pa mímọ́ fún wọn lóní kí n forí balẹ̀ sí wọn lábẹ́, kí n wà pẹ̀lú wọn, torí Ọlọ́run ti wo ọjọ́ wájú, ó ti wo ọjọ́ ọ̀la mi, ó ti wo ọ̀rẹ́ tí màá dá agbára yóò dé ká.
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi bàbá ńlẹ̀, ẹkún ayọ̀ ni.
Ọlọ́run rí pé bàbá mi wọ́n máa
Koiki Media will bring the work closer to your doorstep.
Ẹ̀mí yóò gùn kábíyèsí, ẹni mọ sàárẹ̀ ọmọ. Ọlọ́run ní dá ọmọ yín láàmú, torí pé Ọlọ́run bá tó ní kí ẹ pè mí jọ́dá ẹ rán ní sí mi àti gọ́vnà ara mi ń tọ̀ níbi.
Ẹ mo sáré jàlámì àdáni mi wọ̀n jẹ́ mẹ́ wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí mo ní ah lórí pé tọ́ọ̀gì rẹ ni mo kọ́ mọ́ dáadáa báyìí rẹ jókòó síbẹ̀ yẹn. Ọ̀yà mo tẹ̀lé mi. Mo ní yẹ sà ah tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé. Àsọlọ́n ti pa ọ pa ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n ń rò pé bàbá yìí o, àwọn ọ̀wà òkè tó wọ́n parẹ́ máa yẹ láàyè. Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáǹbá mi sàdó àánú lé bílẹ̀kì. Mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ́ mi ṣe láyé. Níjọ́ tí mo dé tí mo jókòó lẹ́sẹ̀ wọn bí ìgbà tí wọ́n fi owó náà ní sẹ́sì mi nínú prison, wọn ẹni tí wọ́n rẹ́ wá àbá oníkàbẹ̀sì kò ń sọ fún mi, oníbàbá mi kò ń sọ fún mi pé àwọn pa mímọ́ síbi torí pé táwọn bá ní kó gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ mẹ́wàá náà yóò ṣe fún nísìnyí ni kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó rẹ̀ kí n máa jẹun. Àwọn dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ̀ pé kí wọ́n mú mi kúrò níbi inú ìnira torí bí tó kọ́kọ́ fi mí sílẹ̀ àwọn oṣù 2 mọ́ mi ó lágbára gan nínú prison tẹ̀lé, ó ní agbára gan. Bàbá mi àbáṣe wa sọ fún pé nǹkan máa wọlé pé kábíyèsí láwọn ti parí sẹ́yìn, ó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Níta ní president kan lọ mú mi wá, ó fi mí sínú ibi kan tó ń ta ẹsẹ̀ síbẹ̀ kí mo fi wà ń bẹ̀ pé gbogbo àwọn àgbàlagbà Yorùbá tí mi ò mọ̀ wọ́n ti lọ́wọ́ lé mi bí kí n fọkàn balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀ ń bẹ̀ yìí táwọn bá rí bí sí mi ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn agbára mi nìkan pé kí n fà farabalẹ̀ àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí ìyá ti kú, mi ò lẹ́nu kankan, mo ti dọ̀bálẹ̀ káàkiri. Tí n bá dájú kó ń gba mi àmọ́ ronú gbogbo property mi ti bàjẹ́, òun kan náà ti gbà gbogbo mo fẹ́ rọ́ọ̀lù nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi. Bàbá mi ní fọkàn mi balẹ̀ táwọn yẹn jọ̀rọ̀ mi tí mo yẹn tí ń rìn tí ń yẹn kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi ìpín yóò kú ẹ pẹ́ fún mi, ẹ gùn lẹ́nu gbogbo ẹnikẹ́ni ọlọ́pàá Nàìjíríà fẹ́ gbígbà ẹ̀ ọ̀pá ọ̀rẹ́ yìí. Ọlọ́run wọlá wo torí gbogbo fámìlì mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan. Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọ́n ní bàbá rẹ ní ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó sọ pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbà lẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ balẹ̀ níjọ́ tí n bá ti rí president ní ìyẹn ọ̀rọ̀ ẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday Sunday. Mo ní kẹ́rù gbọ́dọ̀ ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀, mo ti bá president, mo ti ẹjọ́ rẹ̀ ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ní sọ ọmọ tí ń ṣẹlẹ̀, pariwo ẹ bá ṣe kábíyèsí o. Ó ní tí mo pariwo ní kílódé, mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú ni mo bọ̀ lé. Ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan ó sáré gàràgàrà. Mo pa ìyàwó mi, mo pariwo Jésù, ọ̀rọ̀ ti yanjú. Ẹ sá mo sàdọ̀ fún bàbá mi láti.
Kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bá kí orí adé ó gbé yín o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní tọ́ jẹ́.
Àmín.
Dúdú. Welcome back home.
Koiki Media will bring you the work closer to your doorstep. Koiki Media will bring you the work closer to your doorstep. Ààfin bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ibẹ̀ ní àwa ẹ̀ ibi tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá fi ẹ̀mí ìmoore hàn fún ohun tí bàbá wa ọba wa Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n ti ṣe oore ńlá bàtàbàtà tí fún ní ààrẹ dẹ̀ gbé tí wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́, àdúpẹ́. Koiki Media is bring the world closer to your doorstep.
Fóònù síta. Fóònù síta. Fóònù síta.
Okay.
Switch off. Switch off.
Mo ti ń mo fẹ́ mute
Bàbá ní kẹ́ switch off. Bàbá ní kẹ́ switch off.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ṣe bí ọ̀dà ọ̀gá rẹ̀ láti máa fi ẹ̀bẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ni, mo gbọ́ ọ̀gá rẹ̀ náà sọ̀rọ̀ láàárọ̀ ìgbà ìfọ̀rọ̀ kò kí n ṣe gbangba náà. Kò sí èrè gbangba náà.
Ẹ má bínú sí wa, ẹ̀yàn wa. Bàbá wà ní privacy ni, so a need àti gbé kámẹ́rà kúrò ní ọ̀dọ̀ wọn. A ò need àti máa ṣe fídíò ibi tí bàbá ti ń ṣe private call, so ìdí nìyẹn tá a fi jáde níbẹ̀ yẹn. Ẹ má bínú sí wa, ẹ máa bá wa máa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa padà sí ọ̀dọ̀ bàbá wa. Tán bá ti kọ́, tán bá ti lé kọ́ ọ̀ tán. Ok, wọ́n tẹ̀ tí ní kí gbogbo àwọn media pé ká jáde síta nísìnyí. So àdúpẹ́, àdúpẹ́. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá sí ọ̀rọ̀ ọmọ sí bàbá ni wọ́n fẹ́ sọ ń sìn, so wọ́n dẹ̀ ti ní pé ká jáde síta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá sí ọmọ. Koiki Media will bring the work closer to your doorstep. Ààfin bàbá wa náà la ṣe wa. Ẹ máa bá wa máa ṣe, kẹ́ máa like, ẹ máa share, kẹ́ máa like.
No, ẹ lè gba bí wọlé, this is not an entrance.
Koiki Media, please, Koiki Media.
No.
Please, Koiki Media, sorry.
A máa screen yẹn later. Ẹ ní sùúrù, a máa screen yẹn later. Ní sùúrù, a máa screen ẹ̀yin media rẹ̀ tẹ́ máa wọlé. Ibi by call entrance. Ẹ ní sùúrù, a máa screen ẹ̀yin media tẹ́ máa wọlé.
Wọ́n ní kẹ́ má sí.
Iwájú lọ.
Media.
Sir.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ ẹ̀ ṣẹ́gun.
Ẹ jọ̀ọ́ máa sílẹ̀ kù. Where you go now? Where you go before?
Koiki Media.
Punch. Guardian.
Vanguard, Vanguard.
Ẹ jẹ́ kábíyèsí jáde sí ibẹ̀.
Okay.
Ẹni sùúrù.
Bọ̀ ṣé ó ti wà ní ó ti wà ní. Ẹ clear nation.
Koiki Media will bring the work closer to your doorstep. Àti wà ní pálásì bàbá wa Olúbàdàn. Bàbá ti wà nínú yàrá pẹ̀lú wọn. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé nísìn sí ọ̀dọ̀ bàbá. Ó yá, ìdáhùn.
Ẹ má jẹ́ ká rìn jìnnà.
Koiki Media will bring the
Abẹ́kọ̀ agbọ́dọ̀
A wà ní ààfin bàbá wa Olúbàdàn, Kábíyèsí Ọba Rasheed Adélájà Ládọjà of ilé bàbá la wà ń sìn. Koiki Media will bring the work closer to your doorstep. Tó sọ táwa ni wọ́n máa
Tó bá ti wọ̀ sí.
Ohun tí wọ́n ń sọ fún wa báyìí ni pé tí ò tí jẹ́ ká ti wọlé. This my own.
Tí mo mí bá kiri nù.
Ojú wa gbogbo wa kò sí bí òun ṣe parí àpè sí ààfin.
Koiki Media will bring the work closer to doorstep. Bàbá ò tí ì sí lórí seat mọ̀ tí ìjẹ́ kan jẹ́ kí a wọlé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé sí ọ̀dọ̀ ibi tí kábíyèsí wa wà àti bàbá wa olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Sọ̀rọ̀ ẹ̀ sọ nǹkan tó ń sọ jáde padà.
Kò ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ má dúró wa pàpẹ́ àwọn onílù rẹ o. Àwọn onílù rẹ o. Àwọn onílù.
Koiki Media will bring the work closer to
Wọ́n pè wọ́n lólé.
Ẹ jẹ́ kó máa lọ.
Koiki Media will bring the work closer to your doorstep. Prince, Arora, Prince. Koiki Media will bring the work closer to your
Wọlé ìdè.
Irọ́ mi gbé sílẹ̀ ní ṣọ́pọ́ sílẹ̀.
Àwọn ẹnìkan wà tó nínú àwọn dáadáa.
Mọ́tò tí alábẹ́jì wà yẹn, ó lọ sí ọmọ rẹ̀ ní kó wọn bọ̀.
Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ̀bọ́nì, mo wà nulẹ̀. Ẹ báwo ibo lẹ wà? Mo mà ti wà ń ta báyìí.
It's not an entrance.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ ṣẹ́gun.
Ẹ jọ̀ọ́ máa sílẹ̀ kù.
Where you go now? Where you go before?
Punch.
Koiki Media.
Punch. Guardian.
Vanguard, Vanguard.
Ẹ ti jẹ́ kábíyèsí jáde sí ibẹ̀.
Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ ṣé, a dúpẹ́. Bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bàbá ti kúrò ní ọ̀dọ̀ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Wọ́n ti kúrò.